Ṣó ti rí, ẹ̀yin ọmọ ìyá mi, tá bá ní kẹ́ sọ̀rọ̀ sókè, kì í ṣe pé bóyá a fi ń ṣèkà àbí olóṣèlú kan ló gbowó fún wa. No, àmọ́ nǹkan tá à ń sọ kó tó di pa lè rí nǹkan tá a máa máa sọ, àmọ́ nǹkan tá à ń sọ. Tá bá ní kẹ́ sọ̀rọ̀ sókè pé Yorùbá Nation la fẹ́, àmọ́ nǹkan tá à ń sọ. Ìlú yìí, wọn ní nǹkan kan tán bẹ́ẹ̀ ní, wọn ní nǹkan kan, wọn ò nọ́ra ajó, wọn ní nǹkan tó Nàìjíríà. Wo bọ́n ṣe develop country wọn, wọ́n ti wá bá Nàìjíríà rí kó yá wọn lówó. Kó tó di pé a máa máa sọ̀rọ̀ pé kẹ́ ẹ sọ̀rọ̀ sókè, wọ́n máa fi data, wọ́n máa waste ẹ̀, wọ́n máa fi take picture, kó máa kọ́, kó máa kọ nonsense orí ẹ̀, kó máa lo fake life. O tí yóò nà sọ̀rọ̀ sókè. Wọ́n náà wọ́n ṣe develop country wọn, wọ́n ṣe develop ẹ̀. Iná wà 24/7, iná ò fìgbà kan lọ rí. January to December, 24/7. Kì í ṣe pàṣẹ dé ìlú, but àwọn táwọn lórí social media tá wa lọ́rùn láfi ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè. A ti ń jáde, ojú wa ti ń là, ojú wo dúdú mọ́. Sọ̀rọ̀ sókè. Ìwọ náà wo bí ìlú ṣe rí, wo bí ìlú ṣe rí, wo bí ìlú ṣe rí. Sọ̀rọ̀ sókè. Kí ló máa mú Nàìjíríà tó máa lè fún wa nínú 24/7? Sọ̀rọ̀ sókè. Adé máa ní kó sọ̀rọ̀ sókè, o máa fi data ẹ post ra dáadáa, o máa fi data ẹ sọ̀rọ̀ yẹn mọ̀nyàmọ́. Ọ̀pẹ tí yóò tá a bá gbà ní Yorùbá Nation, ó máa pay, ó máa pay mi. Sọ̀rọ̀ sókè kó tó dípa máa sọ̀rọ̀. Kó ṣe pé olóṣèlú kan ló gbowó fún wa. Tó ti yẹ bí nǹkan ṣe ń lọ Nàìjíríà kò tẹ́ wa lọ́rùn, àwọn ò like ẹ̀. Àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n wà ní diaspora tó fẹ́ wálé wá dá company lẹ̀, tó fẹ́ invest bọ́n lè wálé. Àwọn Fúlàní olórí burúkú, wọ́n máa kidnap wọn, wọ́n máa jí wọn gbé ni. Ṣó ti rí? Sọ̀rọ̀ sókè. Kì í pé bẹ́ẹ̀ àwọn ọmọ fi ṣe kà. Sọ̀rọ̀ sókè. Ṣó ti rí? Ṣó ti rí? Kó tó di pa máa sọ fún ẹ pé nǹkan kan, nǹkan kan, nǹkan kan, ó ti ní nǹkan kan, nǹkan kan tá a ti rí ni. Ṣó ti yẹ pé àwọn ọmọ ń sọ̀rọ̀, àwọn leaders àwọn ò ṣe right thing. Àwọn náà ń wá ibà, wọ́n ra lé sí ibà, wọ́n invest ní ibà, wọ́n rí gbogbo ilé wọn dọ́wọ́ bojú. Ó yẹ kán dọ́wọ́ bojú nìyà. Wọ́n náà sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. O fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá rí báyìí ẹ́, o fẹ́ fi ilẹ̀ Yorùbá proud pé country mi lélẹ̀. Ṣé bí Nàìjíríà ṣe rí yẹn ó tẹ́ lọ́rùn? Ó mọ̀ pé zoo la wà, zoo country ayérayé. Òtòrí ẹ̀ wọ́n fi ń da cow, wọ́n fi ń da màálù everywhere. Orí màálù ń lọ sínú secondary school, màálù ń lọ nínú primary school, government school, gbogbo ẹ̀ náà ń da màálù. Wọ́n tún da màálù sẹ́, kò sí ìtàn wọn á da màálù sí. Gbogbo city náà ń da màálù sí. Ṣó tẹ́ lọ́rùn? Ṣó ti rí màálù kan nínú agboolé níbí báyìí? Ṣó rí màálù kan nínú street níbí báyìí? Àbí ẹni ẹran wo lórí street? Ẹ ṣílà, ẹja ṣílà káyé lẹ̀, ká ronú, ká ronú pé kí ló ń ta wá, níbo ni nǹkan tí ń ṣe wá. Ẹja ronú, ẹja ronú. Ẹ má máa já dìtẹ̀ mọ́. Ẹni tọ́lọ́run bá ti gbé dìde bí mẹ̀sáyà, ẹja follow rẹ̀, ká tì lẹ́yìn. Àwọn bàbá wa olóyè Sunday Igboho nìkan kọ́ ló wà Nàìjíríà. Wọ́n ń play role tiwọn. Ìwọ náà fi data ẹ̀ tó bá ń wò lè, ò lè face physical, fi data ẹ̀ support, fi data ẹ̀ support wọn. Ṣó ti rí? Ṣùgbọ́n náà wòlú wòlú. Ṣó ti rí? Ó tó di pa máa sọ̀rọ̀ kan, ó ti ní níta ti rí, ó ti ní níta ti mójú gan ni. Ṣó ti yẹ? Kì í ṣe pa àṣẹ dé bíbà, kò ṣe pa àṣẹ dé bíbà. Ó fẹ́ gbọ́ gbogbo nǹkan táwọn lórí social media kò tẹ́ wa lọ́rùn. Bí nǹkan ṣe ń lọ nílùú yẹn kò fi fọ́, kò sí ẹ̀ fi fọ́ mẹ̀kúnnù rárá. Òkè Ọya náà ń gbogbo nǹkan yẹn, gbogbo nǹkan tó ń generate ní Nàìjíríà, òkè Ọya náà ń dà sí, ọ̀dọ̀ wọn náà ń dà sí. Tínkà ọmọ Yorùbá ló ní owó wọn, ń kówó tínkà wọn fi lọ develop ìlú tiwọn. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Country lélẹ̀, country lélẹ̀. Mo lè wò, mo lè sórí flower grass, mo lè sórí ẹ̀ tílẹ̀ fi máa mọ̀, kò sí nǹkan tó máa ṣe mí. Dánrú ẹ̀ wò Nàìjíríà, orí máa kó lọ́rùn èèyàn ni. So ṣó ti rí? Ṣó ti rí? Kẹ́ ẹ ronú, ẹ ronú, ẹ ronú. Ẹ má fi data ṣe òṣì mọ́, ẹ fi sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, kémi náà sọ̀rọ̀ sókè kó kán gbọ́. Ṣó ti rí?